Friday, December 6th was an amazing day for the people of Oyo State, particularly Ibadan, at the Ambassador Romoke Ayinde Hall, Aleshinloye, when the Chief Executive Officer, Phoenix Equinox, and convener, Father Christmas Funfair, Reda Bayonle Ayinde, in conjunction with National Museum of Unity, organized a Father Christmas Funfair. The event started with the arrival of guests led by the Oyo State Commissioner for Culture and Tourism, Dr. Wasiu Adewale Olatunbosun, with Adewale Ashake of Radio Nigeria anchoring. The curator, National Museum and Unity, Mrs. Oriyomi Pamela Otuka, in her welcome address, thanked all the dignitaries present and hailed the convener, Reda Bayonle Ayinde, for the brilliant ideas he introduced to have a Father Christmas Funfair in conjunction with National Museum of Unity. She stated further that it will help all the school children and parents to visit the National Museum as a tourist center with reasonable amount of only 1,000 naira. Olatunbosun, in his address, thanked all the special guests introduced to the high table one by one and urged the youths to emulate the convener of the program, Reda Bayonle Ayinde. If they are idle, it will lead them to drug abuse, armed robbery, and so on, while enjoining the convener to keep on the good work as the sky is just the beginning and not the limit for him. The CEO, Karam Lee Gym and Fitness Center, Ambassador Romoke Ayinde, who is also the mother of the convener, thanked the people present, most especially Dr. Olatunbosun, for honoring the invitation to attend and unveil the maiden edition of Father Christmas Funfair. Thereafter, the commissioner unveiled the funfair, after which he led those present to take a tour round the National Museum of Unity. During an interview with Apreel1 Events TV, Ambassador Romoke Ayinde, Reda Bayonle Ayinde, Dr. Olatunbosun, and representatives of the NDLEA said they were happy to be part of the Christmas Funfair, charging the youths to be focused in all they do and not to be involved in bad things such as drug abuse, armed robbery, and so on.
Phoenix Equinox in collaboration with National Museum of Unity, Aleshinloye, Ibadan. Today we celebrate not just the festive season, but also the unity, culture, and tradition that bind us together as a community.
Essentially, what we're trying to achieve is, it's been a long year. All the kids have been working, all the adults have been at their occasions, their occupations, their jobs, etc. Now is the year ending. Now is the time to celebrate Christmas. Now is the time to take time off with your kids, celebrate, enjoy. And what we're doing here is, as you are celebrating Christmas, there is a museum right here, right? There's your culture. You're celebrating your culture also, right? This generation is our hope, right? We need to inculcate our culture into their mind and their lifestyle. And that's what we are doing. We don't want it to get lost and so on. And we're killing two birds with a stone by enacting events like this and such. I say, as you can see, it's going to be great. We'll be expecting a whole lot more children and kids to play, have fun. From December 6th to 24th, you know where to be. There's only one place right here. This is our first year. We're just starting. Next year will be bigger. Next year will be bigger. As you can tell, I have nothing much to say. Merry Christmas to you all.
Ẹ ṣé púpọ̀. Ní agbègbè tá a wà yìí, ẹ rí i pé gbogbo nǹkan ẹ rí ó ti jọ pé bàbá Kérésì ti dé láti Róòmù. Ìdí tí a fi wá ṣe àgbékalẹ̀ ètò rẹ̀ ní bíbáyìí ni pé kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n lè mọ̀ nípa àṣà wa àti ìṣe wa, gbogbo ohun tí ó ń lọ láwùjọ wa, pé kó má jẹ́ yí pé gbogbo ẹ̀ tá bá ti gbọ́ ọdún, á kàn jẹun, á sì ṣeré náà nìkan ni. Pàápàá jùlọ níbi agbègbè tí a ti ń ṣe ní ọdún yìí pé kí wọ́n lè mọ àwọn nǹkan tí ó sodo sí àwọn nǹkan àṣẹ̀báyé wa, tí wọ́n lè mọ̀ pé ìtàn, wọ́n ní bọ́mọdé ò bá bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá tàn, pé ẹ jẹ́ kí wọ́n mọ nǹkan tó sodo sínú bíi.
Nípa pé ìjọba gan ti sọ pé àwọn ó tún mú ìtàn kíkọ, wọ́n ó tún mú wá padà sí ara àwọn ètò ẹ̀kọ́ wọn níléèwé. Eléyìí ó tún jẹ́ ìrànlọ́wọ́ fún wọn pé tí wọ́n bá wá wo Fada Kérésì, wọ́n ó sì tún lè rí nǹkan ìṣẹ̀ǹbáyé, wọ́n ó gbọ́ oríṣiríṣi àwọn ọ̀rọ̀, wọ́n dẹ̀ rí oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé àwọn nǹkan àmúṣọrọ̀ tí ó sodo sí inú gbọ̀ngàn ìṣẹ̀ǹbáyé náà. Ìjọba ń ṣèwọ̀n tán lè ṣe, ṣùgbọ́n omi rà ipò pọ̀ ju ọkà wọn lọ. Torí ẹ̀ náà làwa náà fi ń gbárùkù ti àwọn ètò kọ̀ọ̀kan láti bá àwọn ọmọdé wa sọ̀rọ̀. Tá bá rí ibi tó bá yẹ ká ti bá wọn wí, á bá wọn wí pé báyìí là á ṣe, àìṣe báyìí o. Torí pé kí ni ojú ìtọ́ba ò lè tó gbogbo ẹ̀. Á jẹ́ pé bíi pé à ń tọ́ wọn sọ́nà pé oníbèrè sì ṣìnà. Àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n fẹ́ mọ̀, ṣùgbọ́n wọn ò mọ ọ̀nà tán fi lè gbà láti mọ̀ nípa àṣà wa. La fi jẹ́ pé a gbé kalẹ̀ sí gbọ̀ngàn yìí pé tẹ́ ẹ bá dé bí o, ẹ wo àṣà ìbáyé, ẹ wo wọ́n ń hun aṣọ òfì, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣe oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣe yẹn, ẹ rí, tẹ́ ẹ bá rí, ẹ dẹ̀ tún ṣe àjọyọ̀ ọdún. Ṣé mọ̀ pé bí oníbẹ̀ta ni pẹ̀lú gbogbo àwọn nǹkan tó tún máa rí ní agbègbè náà. Tá a bá ti bẹ̀rẹ̀ lẹ́ni tí wọ́n bá ti kọmíṣánná wa fún ètò àṣà àti àwọn nǹkan àdẹ́báyébá, wọ́n bá wa ṣe, wọ́n ó sísọ lójú rẹ̀. Tá bá ti wá sísọ lójú rẹ̀ báyìí, ó ti dòun nìyẹn títí di ọjọ́ 24 oṣù tí a wà yìí. Orúkọ mi ni Ambassador Rọ́mọkẹ́ Àyìndé, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Keromli Gym and Fitness Center, èyí tó wà ní agbègbè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium ní ìlú Ìbàdàn.
We were invited to come and grace their occasion as a special guest of honor, and at the same time to come and give a talk on the use of drug abuse to the people at the event. As we all know that drug abuse is a global problem and it's everywhere, and we need to be talking on it on daily basis, on any occasions, in the midst of people. It's just something we just have to be saying so that our people can change. They can change, they will be able to change their orientation through drugs so that we have a drug-free society. I will advise our people for the period of this Christmas to embrace a drug-free society, because as the merriment is going on, they should not be overwhelmed with the merriment. They should be careful of what they take in, what they eat, what they drink at the party, in the midst of friends, because these people make use of this festive period to do all sort of evil in terms of drug use.
Dignitaries present at the occasion include Dr. Olatunbosun Oriyomi Pamela Otuka, Mother of the Day, Mrs. Iyabode Kolawole, Chairman of the occasion, Dr. Festus Adedayo, Reda Bayonle Ayinde, Ambassador Romoke Ayinde, and a host of others. The event was covered by Apreel1 Events TV.